Ẹ̀yin èèyàn wa, ìdùnnú ti ṣubú layọ̀ nídìílé Fùsẹ̀ǹgbùwà o. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti rí fọ́nrán tí mo fi hàn yín yìí? Òun ni ọmọ ọba tuntun tí wọ́n fẹ́ fi jẹ Àwùjalẹ̀ nílùú Ìjẹ̀bú. Orúkọ rẹ̀ ní Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ, ìyẹn ọmọ ọmọ olóògbé Ọlábísí Ọ̀nàbànjọ. Ṣé ẹ ti rántí? Ẹ ti rí àwọn obìnrin bó ṣe ń jó, bó ṣe ń yọ̀ lórí pé wọ́n ní lẹ́tà tíjọba fi approve ọmọọba, ọwọ́ wọn ló kọ́kọ́ dé sí o. Mo fẹ́ kẹ́ ẹ tún wá lọ gbóhun tí Madam Àjọkẹ́ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ tuntun yìí, pàápàá lórí ọmọọba yìí. Ẹ wo fọ́nrán tí mo gbé wá yìí, ó dùn, oyin kan gbọ́ngbọ́n sínú ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbóhun tí wọ́n sọ o.
Ẹ̀yin tèmi, ó yá, ẹ gbórí wọlé. Let's have another fun time tonight with Ajoke. Okay, guys, hi, hello everybody, good evening, good evening, good evening. You all welcome to Prevailing Evenings with Ajoke. Yes, ẹ kálẹ́ o, àti mọ́mọ́ oyè o. I saw this young man. This is what we're looking for in any way. Ẹni tó bá fẹ́ jọba, kó jẹ́ ọmọdé tó lè mú development wọ ìlú. Ẹ ti understand? Okay. Mo bá rí wọ́n ní meet the prince, meet Prince Abimbola Onabanjo of Ijebu land. Onabanjo hails from the royal family of Fusegbuwa in Ijebu Ode. He is a 2007 graduate of banking and finance from Lagos State University. Wow, he's from LASU. Ayé mi, mi ò ká o. Ah, ayé mi, ayé mi, ayé mi. Ọmọ LASU ni, ọmọ LASU ni mí. Alumni ni wá. Aha. Ibi tá a ti máa sí ilẹ̀ dáadáa nìyẹn. Ọba Elégùṣì ọmọ LASU ni. Èmi ọmọ LASU ni mí. Ọba tó tún fẹ́ jẹyẹ ọmọ LASU ni. A máa wá collabo. Yálà ìyá anybody. Ah. Mo tún ní advantage kan nìyẹn. Màá ní ex LASUite lèmi náà, ex lèmi náà, ex LASUite lèmi náà. Eh? But banking and finance from Lagos State University, do we have? There's no, I don't know if there's like banking and finance now, but we didn't have banking and finance. I don't know. We didn't. I don't. Rachel, you're still on. Rachel, are you there? Was there banking and finance in LASU? Anyway, 2007. Okay. He's so young. Kò wá impossible kò ti ní banking and finance. Ọdún wo làwa ti kú òǹbẹ̀? Anyway, he is a 2007 graduate of banking and finance from Lagos State University, LASU, and has undergone several graduate business executive training at prestigious institutions, including Harvard Business School, Columbia Business School, and the Wharton School, University of Pennsylvania. Ẹ má jẹ́ n òyìnbó sọ. Ló bá tán. Ah, Abike Bímbọ́lá Dam. Thank you, ma. From being a princess. Ṣé mo kẹ́kẹ́ ní pé Àyìndé ló jẹ ọba yẹn? Kò yé yín. Ká ní Àyìndé ló jẹ ọba yẹn, mi ìbá jẹ́ princess. Òun lèmi ṣe ń polówó aṣọ nígbà yẹn. Ọlọ́run ló ní mi ò tí ì lọ jẹ gbèsè aṣọ lọ́dọ̀ Jùmọ̀kẹ́ tó ń ta aṣọ. Princess ní ìbá jẹ́. Nísìnyí, mo wá upgrade, màá wá di queen. Queen. Ah, ó dẹ̀ máa dùn, máa change òun. Ẹ má worry, mi ni máa pariwo bíi tọ́ọ̀gì ọmọ ìsàlẹ̀ kó mọ́. Máa tush, ẹ má worry. Tí bá ti di ìyàwó ọba. Àpé ọmọ LASU ni. Bó tiẹ̀ jẹ́ ọmọ LASU, Abímbọ́lá, orí oyè, orí oyè lórí ẹ̀ o, ò ti mọ̀. Èmi gan ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀. Ìyàwó ẹ ló ń kọrin o, mo ti mọ̀, mo mà ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀. Ah! Incoming queen of Awùjalẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti rí bẹ́ẹ̀. Ẹ má worry, màá mọ̀ nǹkan tá a máa ṣe fún popsi tó wà nínú ilé. Ta ló dé? Àníkẹ́ bàbá mi mute ẹ bá ti dé. Okay. Ó yá. Popularly known as Prince Abimbola among friends in Ijebu and Lagos, he is a young businessman with close to 20 years of experience. He is the chief executive officer of Clean Step Holdings, Extol Securities, and KMF Oil and Gas Limited. Ọkọ mi tún ta, ó tún ní oil and gas. Ọlọ́run, Ọlọ́run kì í gbẹ́ yíyá yíyá yàn padà o. Èyí tí bàbá mi Àyìndé tó ń ní àwọn sí mi tí wọ́n fún mi lówó kí n máa lọ ṣe shopping ní Harrods. Eléyìí máa fún mi lówó, máa lọ ṣe shopping Harrods. Ẹ má worry, máa fún gbogbo yín lówó online ní èmi ìyàwó ọba. Dómi ni máa pín ní máa ṣe show mọ́ o. Màá kàn máa wà ní màá ní ẹyin tèmi èlò lẹ fẹ́, màá kàn jáwó fún yín ni as ìyàwó ọba tó ti yẹ queen. Ah, eh? Oil and gas, oil and gas. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ìgbà tá a ká tiẹ̀ yín jà pé kí daddy mi jẹ ọba yẹn, wọ́n ní tabara àwọn young billionaires tó jẹ́ ọmọ Ìjẹ̀bú tó dẹ̀ kàwé tó dé ọ̀nà kan yẹn. Ah, wọ́n ní tabari, honestly, that was what people were saying. Wọ́n ní Ìjẹ̀bú people wípé gbogbo àwọn tó ń jáde tá a tiẹ̀, wọ́n ní young billionaires that are well read, wọ́n náà wà níjẹ̀bú. Mo ní irọ́ ni ìyẹn, àwọn afipóòmù gàrí. Mi ò believe, honestly. Ẹ kàwé ń Jẹ̀bú o. Ọwọ́ ọmọ Èkó, àfi ká máa fọ́ gòkè, àfi ká máa pìtàn bíbí sóyè. Ah, mama ṣakọ diamond, mama lòmí nílò gold, diamond. Ah, okay, jẹ́ máa kà lọ. Beyond his business accomplishment, he is also a philanthropist who has contributed immensely to several charitable projects across Ijebu land in recent years. Few years ago, he reportedly committed 25 million naira to 25 schools across Ijebu as part of his vision for long-term development of the land. 25 million yẹn kéré, ọkọ mi. Ah, tá bá ti di ọba tán, a máa máa náwó gidi o. 25 million owó tí màmá fi ra ẹ tí ìnáwó púpọ̀ sí Ìjẹ̀bú. Bóyá one of your, maybe one of the numerous táwọn èèyàn kọ síta, but when somebody says, ah, pé wọ́n lọ ₦25 million to anyway. The young prince had also in the past supported the rehabilitation of roads, road projects in Ijebu, including the Balogun Court, Olusagbola Avenue. Ah, avenue daddy mi nìyẹn, ó tún bá wọn tẹ́ ọ̀nà yẹn. Ah, ó try. Bó tiẹ̀ bá daddy mi tẹ́ ọ̀nà, máa fẹ́, ó dẹ̀ máa jọba. Okay. Abusalawu Street and section of Oshipitan Road, and there are many community projects like this done from time to time. Well, as the selection and accession process is currently ongoing, I pray that the family heads in choosing among the eligible prince will do the needful. Ah, but why you fine? Ah, tí ó lè mú mi fẹ́ kó lé ọkọ nítorí ẹ̀. Ẹ mọ̀ pé tí wọ́n bá lọ jọba ń sìn, ọkọ mi kàn máa lé mi dànù ní mi ní rẹ́ni fẹ́ mi mú. Èmi bá bá mi torí mo ti lọ fẹ́ mi já wáyà. Okay. So we are still praying that the family will choose him, but he's one of those that are there now tí wọ́n tó fẹ́ present. Wọ́n ní 60 of them at the moment. 60 princes ni wọ́n ń sọ pé ó mú àwọn káwọn di Àwùjalẹ̀, and it is only one person. Ṣé èèyàn mẹ́fà ń jọba ni? Èèyàn méjì gan ò lè jọba, èèyàn mẹ́ta ò lè jọba. Ọba Àwùjalẹ̀ èèyàn kan náà ni. Ó ti yé yín. So one of them will be, and I think this is one of those that people were looking at pé ó yìí kéré, ó dẹ̀ ń ṣe dáadáa fún ìlú. Ṣé you understand? Oh, he's cute, honestly. So ó dẹ̀ ń ṣe dáadáa fún ìlú, and apart from look ẹ̀ pé is well read, apart from that, he's been doing very well for the community. Like I've always said it to most of you, ẹlòmíì ló ń kọ́lé sí ìlú nítorí nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ ni. A lọ kọ́lé ńlá sí ìlú ẹ̀ tó lówó, mo sì mọ̀ pé lọ́la òun fẹ́ jọba, òun fẹ́ ní, òun fẹ́ ṣe position kan politically. A wá lọ síbẹ̀, a máa lọ ṣe kan kékèké kékèké kékèké. Ẹlòmíì, naturally, they are not charitable in heart. Honestly, this is one of those things that we have to learn from. What are you doing to your community as a rich person, whichever way, as a wealthy person? Bọ́lá ṣe kẹ́ ẹ sí, ṣé o ń padà lọ lé lọ ṣe fún ìlú ẹ̀? Ó ti yé yín. Anyway, a few weeks ago, I wrote about another prince, Dr. Adekunle Azan. That's the one tí kìíní sọ, a 75-year-old old doctor. Ṣé mo sọ fún yín? That is the one tí Balógun Èkó sọ pé kò jẹ́ kán jẹ ọba torí àbúrò wọn ti jọba ń bì kan àti pé wọn kì í ṣọmọ ìlú ibẹ̀ yẹn gangan. So I don't know nǹkan tó story yẹn. Many reactions suggested that the people will prefer the next Awujale to be a young man rather than an elderly man. Whatever the reason may be, I hope this charming Prince Abimbola satisfies that wish. This charming prince, charming Prince Abimbola, your queen to be, saying, "I wish you all the best." Oh, my shoe. Anyway, my foremost concern is somebody that wrote this and I copied. My foremost concern is fairness in the process, and that only the legitimate and rightful ruling house as recognized in the Gazette should be allowed to produce the next king and not Ganusi from any corner. Orí ẹni yóò láwọ̀ ní má jẹ́ kí n bá gbàlagbà o. Èwo ní Ganusi from any corner? Daddy mi ló ń wọ́n tún ta sí yẹn. What the heck? Ṣé bó ti fi ilẹ̀ fún yín? Àyìndé ti fi pọ́lẹ̀ fún yín ní kẹ́ máa jà lọ́lọ́hún ọjà Àwùjalẹ̀ mọ́ ẹ̀dẹ̀ tún yìí ń ta sí kó dá o. Àyìndé lẹ́lẹ́dàá tiẹ̀ o. Gbogbo àwọn ọmọ Àyìndé náà dẹ̀ lẹ́lẹ́dàá tiwa ayé bú daddy wa o. Thank you so much, Mr. Makanaki. Ẹ̀yẹ́ bẹ́ẹ̀ daddy wa lẹ́lẹ́dàá tiẹ̀ o. Àyìndé lẹ́lẹ́dàá tiẹ̀ o. Èmi náà lẹ́lẹ́dàá tèmi àsọmọ Àyìndé o. Tó pé mo fẹ́ fẹ́ ọba pé torí pé mo rí ọba kan tí mo ti ń ṣe bí àṣànà ní ọ̀nì kẹ́ máa rí bàbá mi fi o kẹ́kẹ́ kó rí yín pé o. Ok, torí mo fẹ́ túṣu. Okay, now let me go on. This is how we properly protect our heritage for posterity. As a people, we must learn to wait for our turn. I think this person is just trying to attack Ayinde. I don't know why. Anyway, I also hope that whoever emerges as the next Awujale will be blessed with wisdom, knowledge, and deep understanding of the sacred role of a traditional ruler in Yoruba land, and one who will be seen as a father to all without prejudice to social class, religion, or age, and one who will rule with wisdom and peace and bring meaningful development to the land through the support of sons and daughters of Ijebu, as well through strong, strong network in society. Yes, I agree with this writer to some extent. We all want somebody, like I said, anybody tó bá fẹ́ jẹ ọba, whoever becomes the Awujale of Ijebu land should come from the royal family. Not only the royal family, but from the Fusegbuwa family. Gangan tó yẹ kó present ọba, kí òkú má lo ipò pé mo mọ aṣíwájú, mo mọ àbọ̀sẹ́yìn, mo mọ anybody. No, we don't want that. And then in your selection, ẹ̀yin afọbajẹ, ẹ jọ̀ọ́, like this king that I'm reading, that I'm talking about, this fine boy, that's car boy, car babe, my car boy, my car babe. You understand? Ẹ máa lọ wò wọ́n dáadáa, ṣẹṣẹ ọwọ́ wọn mọ́. Being a graduate from Lagos State University is not enough. You understand? In as much as I love his looks, is not enough. We want somebody who has good character. Ṣé wọ́n ní ìwà tó fi ń jẹ oyè? Gbogbo nǹkan yẹn náà ní kẹ́ wò dáadáa. Abẹ̀yìn, ẹ má gba owó o. Ẹ normally náà, tí bá ní kẹ́ má gbowó, mo ń tọra mi, irọ́ ni mo pa. Ẹ máa gbowó, wọ́n lè fi ń gba mọ́tò. Ẹ̀yin àfọbàjẹ́, ẹ̀yin ọmọ ìdílé Fùsẹ̀gbùwà tẹ́pẹ́ yìí gangan ló kàn. When you're choosing, choose well. You can come up now and guys, you can speak, but there's something else that I saw. Like you see that we have started posting him as the next Awujale. Definitely, we saw this and we feel like he's looking good. He looks good. He's got nice profile. Let's push him out there. But then, like I said, I am not for anybody. We pray that because I'm not from Ijebu and àwa kọ́ la máa yàn fún Ìjẹ̀bú. Wunmi said they are too political. Not the only the young obas, gbogbo wọn pátápátá ló wà political. Kò sí ọba tó ń jẹ nílẹ̀ Nàìjíríà ń sin nílẹ̀, especially Yorùbá, tí ò ní political undertone nínú. Forget it, my dear sister. You know the truth now. Ṣọba yín náà ṣe àwọn náà ní kìíní lọ́wọ́ ni. Anyway, àwọn Fùsẹ̀gbùwà ti wá fix the time nísìnyí because the governor has written them. And you know my fear now. You know my fear now. If Fusengbuwa family, if you're not careful, you're going to lose that chance to Fidipote family. I am telling you sincerely, because as we speak now, wọ́n ní ìjà wà láàrin àwọn ọmọ ọba yẹn gan. Àyànfẹ́ Elédùmarè, my sister, I love you. Oh, KB, you went to LASU together. Ah, that's good. Ìjà ti wà láàrin àwọn ọmọ ọba, that's àwọn Fusengbuwa family. And to me, I just believe that you guys, you know what you have gone through. If because ẹnu yín ò kò, wọ́n lọ, wọ́n ní èèyàn kan fi ẹ jáde láti ìdílé míì láti wá. The same thing will still happen because nísìnyí bàbá mi ṣe báyìí, ó fọwọ́ lẹ́rán ń wò yìí. Nígbà tí ẹnu yín ò bá kò, at the end of the day, the next ruling house wọ́n á gbé lọ́ba, which is Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Tí ẹ bá tètè mọ ọmọ oyè, tẹ́ ẹ bá present ọmọ oyè, tẹnu yín ò bá kò, tẹ́ bá ń jà, wọ́n máa gbé kúrò lọ́dọ̀ yín. Thank you so much, Àyànfẹ́. Wọ́n á gbé kúrò lọ́dọ̀ yín, wọ́n á gbé lọ sí ọ̀dọ̀ àwọn Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. There and then, daddy mi Àyìndé, wọ́n á lẹ́nu ń bẹ̀ ń gbà yẹn o, or any other person. But I don't see K1 trying to come back, honestly, because mo kàn believe pé bóyá àwọn kan rò pé káwọn náà rò pé yes, I'm entitled to this. But when you look at it in the long run, kò lè pay àwọn gan. It makes billions daily, honestly. Ayinde makes million like mad. And aside from that, I don't see him as being somebody that's ready to retire anytime soon, because going back, tó bá lọ jókòó sínú palace yẹn, tó yẹ pé businessman, ó lè máa ṣe business lọ, oil and gas, lè máa ṣe business yẹn lọ kìíní kan. But as a musician, he cannot come and start singing. So I don't see him coming back to even struggle for this. And with the shit that has gone through all this, tó ti gbé oríṣiríṣi jáde, I don't see him coming out again for this. But ẹ̀yin ọmọ, ẹ̀yin ọba tó kàn, mummy, àǹtí mi Jọkẹ́ Àkàndé, ẹ̀ka alẹ́ mà, ṣẹwà òkè mà. Ẹ̀yin tó kàn, wọ́n ní ẹ̀yin ń jà. Mo fẹ́ bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, because tẹ́ bá jà, tẹ́ bá fún àwọn ará ìta láàyè, wọ́n máa gbé kúrò lọ́dọ̀ yín, wọ́n á gbé lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì o. You understand? And then mi ì fẹ́ kẹ́ wo wípé èèyàn kan, because àbá yín àsí lọ́dọ̀ yín o, ẹ̀yin lẹ mọ ẹni tó wù yín. Ṣùgbọ́n gbogbo èèyàn, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe kẹ́ tó fẹ́ anybody ìjọba. Ẹ mọ tẹ́ máa ṣe, ẹ mọ̀ mọ̀ jù síta bẹ̀ ṣe ju eléyìí síta. Mo mọ̀ pé àwọn kan ló ju eléyìí síta pé ká jẹ́ wò, ẹ wò ó wò àdègbà mọ́ ẹ. Irú èmi báyìí tí mo ya aṣẹ́wó, mo sáré gan ni pé yé, ọkùnrin ló fine báyìí. Bóyá tí ò bá fine, bójú owó ni, bóyá ẹ̀pọ̀ ẹ kákan gbogbo ẹ̀ náà, ẹ dẹ̀ dá fa. Yes, bó jẹ́ mo àwọn 60 yẹn náà, ẹ̀yìn rí ẹni tí fà ẹ̀ tó tóbi jù, ẹ dá fa. At least àwọn 60 tó jáde yẹn kò ń ṣe àwọn olóṣì, àwọn olówó náà ni, àwọn ọlọ́rọ̀ ni, àwọn ní tó kàwé ni gbogbo wọn. Wọ́n ròyìn wọ́n lè kàwé níjẹ̀bú. Àyẹ̀ ń pàtẹ́wọ́ fún yín o, èmi ò mọ̀ pé kàwé tó yìí. Wọ́n lè ní gbogbo wọn báyìí náà kàwé náà ṣe. So please hold on to your culture very well and do it well. Anyway, Monday, January 12, 2026, for the comment. Okay, the Fusengbuwa ruling house of Ijebu has fixed Monday 20, 20 Monday 12, 2026 for the commencement of the selection process to fill the vacant stool of Awujale. This followed a letter of clearance from the Ministry of Local Government and Chieftaincy Affairs through the executive chairman of Ijebu Ode Local Government. Recall that the Ogun State government had about 3 weeks ago advised the Fusengbuwa ruling house to halt the selection process, nígbà tí daddy mi ń jà lọ́wọ́ nìyẹn, of the new paramount ruler of Ijebuland, having identified a procedural error that could encourage a floodgate of litigation. The cancellation of the earlier selection process was announced at a meeting at the state government held with the ruling house and the Awujale Administration Committee in Abeokuta. The stool became vacant following the death of 91-year-old Oba Adetona and all that. Yeah. Anyway, wọ́n ní by Monday, Monday nísìnyí, mi ì lè ká tó ti pọ̀ jù. Monday, àwọn ọmọ oyè, they are to meet, and you guys have said you are meeting on Monday to select To do your selection process. Abẹ̀yìn ni gẹ́gẹ́ bí àwa tá wà concerned about that stool. Ẹ jọ̀ọ́, ẹ má mú àwọn tó yẹ pé wọ́n á máa rap nínú palace tó ti yé yín. Ẹ má yẹ kó máa rap kí ní tàwé nínú palace. Ẹ méèyàn tó dáa. Irú cowboy mi yìí, ó fine fine boy mi bọ̀, mi ò mọ̀ wá owó wọn pé wọ́n níwà tó dáa. Ẹ mú wọn torí èmi fẹ́ di olórí láàfin. Ó ti yé yín. Ó yá, ẹgbẹ́ ohùn sókè. One by one, anybody that wants to speak now can speak. Hello? Ṣé fẹ́ sọ̀rọ̀? He's a good man. Wow.
Wọ́n ti dókò lọ.
Àyànfẹ́ àbí wọ́n ti dóko lọ. Kábíyèsí mi ló ń wò ó. Cowboy mi ló ń wò àyànfẹ́. Àyànfẹ́ yìí náà pé bọ̀bọ̀ yìí fine gan. Ah!
Ó fà á mi, èmi gan like bàtà rẹ̀ bí tẹ̀wá náà fẹ́ kí la máa ṣe bá bóyá máa jẹrẹ ọ̀rẹ́ ìyàwó lórí.
Ah, ẹ jọ̀ọ́ o.
Máa jẹrẹ olórí.
Ní ìtẹ́ ìdíjẹ́ kẹ́ máa kí mi lé tí bá ti wà ní palace kan sí ìwé eléyìí, ẹ lè lọ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́.
No, ọ̀rẹ́ mi, no, to be sincere, that man na cute. Mo wọ́n pẹ́ jẹ́ tó bẹ́ẹ̀ ja Àwùjalẹ̀ lélẹ̀. Gbogbo àwọn ọmọ gèbè lélẹ̀ máa wó tọ̀.
Wọ́n dẹ̀ ní wọ́n nínú wọn ló dẹ̀ wà decent o.
Really?
Mm.
Are you sure? Kò máa débi ti bí ọ̀rẹ́ mi.
Ah.
Ọ̀rẹ́ mi, ẹ má lọ kọ̀yìn sí wọn, ẹ má lọ jìnnì sọ lọ́wọ́ ara yín mú. Tọ́tún mọ̀ pé ọmọ 30 mi ni wọ́n mọ̀ pé ah, àwọn náà máa jọ Àyìndé. Àwọn máa jọ Àyìndé tọ́jú. Táyìndé náà ṣe mú wọn, tí Toríọlá ṣe kọ̀dí sí wọn. Ẹ tọ́lẹ̀ mi náà bá lọ
Ọmọ àlè nítorí ọlá ó lọ jẹ́ kókó Àyìndé máa le. Ọmọ àlè.
Jìnnì to the left right, jìnnì to the right track. Ẹ jẹ́ tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Mi ò pé anybody fẹ́ sọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹ ti rí.
Wọ́n ṣe kíní lọ́wọ́. Wọ́n dún náà, ọ̀rẹ́ mi, ṣé ẹni ah ókè sọ̀rọ̀, ẹ kú ètò ìyá mi, ẹ kalẹ́ mà.
Ó yẹ sọ̀rọ̀.
Ẹ kú ètò mà.
Yes ma, ṣe wà okay?
Well done ma. Èmi kàn wò pé bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe mà. Èmi kàn wò pé nsìn bẹ́ẹ̀ ṣe sọ pé they should not just look at the look, but they should look at what will be profitable to the Ijebus at large and also integrity of those afọbajẹs. Because nǹkan tó bá ti mú sìn ló máa determine nǹkan tí ó máa ṣẹlẹ̀ lọ́la ní the reigning time of the king tó bá select. Ẹ mọ̀ pé they have a lot to do now and a lot tó ní láti ṣe yẹn ni pé they wọ́n ọkàn jẹ́ kí Ifá sọ̀rọ̀, kọ́ má jẹ́ kí owó àbí selfishness tiwọn kó sọ̀rọ̀. Ipò yẹn ò kì í ṣe nǹkan tó fi ń ṣeré àbí tó fi ń yí ẹ̀pẹ̀. So they should just select well, both physically and spiritually. Nǹkan tẹ́mi máa wò pé kan tó bá lè ṣe nìyẹn. Ẹ kú ètò.
Ẹ ṣe gan ni. Ẹ jọ àǹtí, ẹ bá mi sọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ polówó fáwọn èèyàn tẹ́lẹ̀ ń ṣe. I said you're from Lagos àbí Nigeria? Oh.
Yes, I'm from Nigeria. Ẹ kálẹ́ o, I'm in Abuja, but I sell all African foods. My name is Iya Abeji Onitinko. I sell all African foods, which is goat meat, ram meat, cow, all African foods, vegetable, all dry ones, edible that you want, and tó wà well prepared hygienically. And tinko yẹn mi fúnra mi ni mo dẹ̀ ń ṣe. Whether you want cow tinko, you want ram, you want goat meat, well dried, and I deliver to anywhere you are. In UK, in diaspora, I deliver to anywhere.
Die small.
UK doorstep delivery wà. Kò dẹ̀ sí package tẹ́ ẹ fẹ́. Ẹ̀yẹn ṣáà sọ pé nǹkan báyìí lẹ fẹ́, Ìyá Ìbejì will deliver it to your doorstep in UK. And we are scam free zone. Whatever you order from us is what you will get. And value for your money. Not just that you patronize us, you will get value for every penny tẹ́ bá fi rajà lọ́dọ̀ wa, and which is the best. So, and patronizing us will make your cooking easy. Anytime, any day you can cook, you can sort your pot affairs out. Ẹ ṣé gan ni. Abuja ni location mi, but I deliver to anywhere. Thank you so much, ma.
So please help me to follow her. That's her profile there, Iyabeji Onitinko. If you have anything that you do that you want us to advertise for you, we do that. So please follow her, please, and I'm sure you will not regret it. Wọ́n sọ fún mi, àwọn èèyàn tó mọ̀ wọ́n gan sọ pé àwọn tí ń ta tìǹkó tipẹ́, wọ́n ń ta all African food. You can follow her and then you can get something out of her.
And for every one of you, don't forget what I do. I sell glasses. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣe ẹ ní jẹ gbèsè. Ẹ bàbá yóò ní dúró ipò tí ò ní wọlé tó yẹ pé wọ́n á tún máa fi bú yín. Ó dá o, àwọn èèyàn burú o. Ẹ Bísóyè onítànkítàn òun ni ó ti yé yín. So all this, we sell prescription frames where you can change your, you take it to your optician and they put your lenses on them. They are affordable. They are all designers. You understand? So ẹ jọ̀ọ́, mo ní wọn lóríṣiríṣi, ó ti yé yín. Ohun rè designer ní designer ní gbogbo ẹ̀. Call me for all your glasses. Just inbox me, text me, and then I can always. And we have sunglasses at their own sales now. January sales is going on. So ẹ má gbàgbé. Tosby, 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 dà pé wọn mọ̀ pé àwọn gùnkè. Tosby ò mọ̀ pé àwọn gùnkè. Mo ti mute wọn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ṣókí lọ́bẹ̀ oge. If you don't have anybody to speak, I've said mine. This guy looks good. This guy, I've been joking since morning that yeah, I really want him. I love him. I love his looks. But like, ó tún wá lọ jẹ́ pé ọmọ lásù ni wọ́n, ọmọ lásù lèmi náà o, ó ti yé yín. Ẹ̀ dó ìyá ẹ̀ ni mo máa jẹ́ náà, mo dàgbà jù, but mo love ẹ̀. Àwọn kábíyèsí wa, wọ́n máa ń fàgbàlagbà, wọ́n pọ̀, wọ́n wà láàfin. Tẹ́ bá dé ààfin Ọọ̀ni of Ifẹ̀, ìyá 60 wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyá 60 ó wà láàfin. Àwa la máa tọ́ wọn sọ́nà. Àwa ni ìyá ọba, ìyá ọba la máa jẹ́, ìyá ọba. Ó ti yé yín. So
Ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, ṣé wọ́n múyàwó dání àbí wọ́n múyàwó dání?
Àwọn mú dání o. Àwọn ṣe ní níyàwó, wọ́n níyàwó, wọ́n máa níyàwó, wọ́n náà níyàwó, but I mind.
Man yẹn young ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. She's a very young man.
Ẹ ọmọ tó ṣe tán ní 2007 ló ṣe yunifásitì Tán.
tán.
Ah, ọmọdé ni, ọmọdé ni, kò matter.
Ní ẹjọ́, and he went to LASU 2007.
Ẹ wọ́n ní Wọ́n ní kí ló, banking and finance.
Ní department wọn. Ẹ́ kí lorúkọ onítàn?
His name is Ọ̀nàbànjọ Abímbọ́lá.
Mi ì dẹ̀ wá mọ̀.
Ah, ẹ jọ lọ kíláàsì ni. Ah. Ẹ
Báńkì èmi náà ṣe.
Èmi bí ọ̀rẹ́ mi ń bí ra mo ní kò sí nǹkan tó ń jẹ́ báńkì púpọ̀ àpátáwọ̀ wà ní school, kò sí báńkì ń bẹ̀.
No, báńkì wa, banking and finance wà ní LASU. Tó bá yẹ tọ̀jọ́ o. Banking and finance wà ní FMS, ní FMS ó wà.
Ìgbà táwa ṣe tán lọ́sẹ̀ máa dá gbogbo yẹn lẹ̀, kò sí ìgbà táwa LASU.
Yeah, because ìgbà tẹ́mi wọlé 99, so mo ṣe diploma, so mo wá move sí full time. So ó yẹ ká wọlé ní 2000, wá má jí wa mọ́mọ́ 2001, then 2002 ṣalábẹ̀rẹ̀ lecture, so.
He's 45 years old. Wow, he's so young. Man. Ah.
He's not young, like, compared to Ṣíwájú Adé tó wà ń bẹ tẹ́lẹ̀, tó yẹ pé bí early 20 ni bàbá yẹn wọ.
But at least for now, nínú àwọn ọba tó wà ń bẹ̀ sìn, 45 is young.
Ṣé máa ju Aláàfin Ọ̀yọ́ lọ? Ṣé Aláàfin Ọ̀yọ́ máa ju lọ ni?
Ah, Aláàfin yẹn á ti wọ 50. Ṣé tí wọn kì í rẹ́rìn yẹn? Aláàfin á ti wọ 50.
Are you sure? I don't think so.
Àwọn á ti wọ
I don't think so. Òun àtọmọ tó ní ò bá jùlọ máa jọ jẹ́ sàwáwò.
Ọ̀ní ti pé 50 lọ́dún yìí náà, àbí?
Last year, ó ṣe 15 last year. So that man looks young.
Last year.
So ẹ mọ̀ kó tó bá ti wọ aṣọ yẹn, wọ́n máa ń dàbí arúgbó. Kí ni ẹ̀ máa ń jẹ́ kó dàbí àgbàlagbà. Tẹ́lẹ̀ náà bá ti bọ́ sí sí, tó bá ti wọ agbádá yẹn, wọ́n máa dàbí àgbàlagbà.
No.
Well, anyway, tí alọ́rọ̀ kan ṣe, ṣé daddy wa wà wọn, daddy wo ìjọba mọ́ báyìí?
No, Àyìndé ti fi gbogbo
Let me tell something. Daddy ìwà gan kò yẹ kó jọba in the sense that, like you said, he's not ready to retire and he's making his million.
No.
Àyìndé ti gba, ó ti gba iṣẹ́ wọ December ọdún yìí. I can tell you, òun ló máa dẹ̀ ń fún wọn ní date.
Òun ni o.
Tọ́ọ̀dẹ̀dẹ̀ ló máa ń sábà fún wọn. Weekend.
A ní ẹ̀gbọ́n kan tí kọ́kọ́ gò ní nígbà tó sọ pé ó fẹ́ jọba ẹ̀, mo ní jọba, ọwọ́ àwọn tó máa dá padà má máa pọ̀ because èrò tó ti gbowó lọ́wọ́ wọn.
You know what? Àyìndé lè fẹ́ jẹ́ lóòótọ́. Because power tún nìyẹn, power tún ju power lọ.
Adédoyin aláṣẹ.
Connection yẹn tún máa ju connection rí lọ. And because Awùjalẹ̀ is not a small kini, bí Ọ̀ọ̀ni ló ṣe rí. He's a first class monarch.
I know, but
She understand? So òun tó fẹ́ jẹ́ tí ẹ yé tó fẹ́ jẹ́, bọ́ kò jẹ́ pé ṣó lè mójú kúrò nínú orin. And Táyìndé bá wà kọrin, Àyìndé ò kọrin ju 3 hours lọ. 3 hours ẹ̀rẹ̀kẹ̀ mẹ́ta ló máa kọ́, 30 minutes náà sinmi 30 minutes.
Okay, natural products. Okay. 50 years.
So tó ṣe rí nìyẹn.
Wọ́n lálàáfin too is 50 years. Okay.
Yeah, àgbàdo àwọn tó bá mọ ìdè dára, 3 hours lórí ẹ̀, 30 minutes dè lórí ó máa kọrin 30, ó dẹ̀ máa sinmi 30 minutes. Mo wà surprised nígbà party bàbá Oníkíjìpá tó ṣe dé ọ̀lùbá, you know that day ni màmá ẹ̀ tó ṣe dé ọ̀lùbá ẹ̀, no stopping ni, because ó wọlé ní 8:05, àwa wà ń bẹ̀, and he left for 11 táwa kúrò bẹ̀, Àyìndé sì ń kọrin lọ.
Ẹ àwọn tiẹ̀ ni ó mọ àwọn tiẹ̀ dáadáa náà.
That is just it. So òun ni. So well, ọlọ́ tó bá gbélé náà lọ mú ifá bá mú, Ọlọ́run á ràn lọ́wọ́, á jẹ́ àì tó bá máa túlù yẹn ṣe tí òun ṣe tẹ́ pé ó máa débẹ̀, ìjà ló máa wá lọ jà, á máa claim right ẹ̀ bí àwọn ta tí mi lè dárúkọ.
Ah, àwọn wo tún nìyẹn? Àwọn ló ń claim right kẹ̀? Ah, mi ò wọ́n. Ah, ah. Àwọn wo tún nìyẹn?
Àwọn tọ̀yọ́ náà, Ọ̀yọ́ tó ń bá wọn ní ìjà tọ́jọ́ ń claim.
Mo tiẹ̀ máa gbé nǹkan kan wá bóyá lọ́la lágbára Ọlọ́run tí bá ráyè, mo fẹ́ ṣe show lórí ọ̀rọ̀ àwọn.
Èmi àbálá ní Yorùbá, àwọn làwọn ní Yorùbá. Kìíní dẹ̀ ti clarify ẹ̀ Wọlé Ṣóyínká orú ọ̀rọ̀ anakàkàkà tọ́jọ́ ń jà sí Ọ̀ní ti fìyàn jọ ọ̀rọ̀ anakàkà tóun náà tún wá fi Ṣèyí jẹ ọ̀rọ̀ anakàkà, you know that kind
No, Ọ̀ní òfin yọ Ààrẹ Ọ̀nà Kakanfò ti wà tẹ́lẹ̀, wọ́n ti fi jẹ láti Ọ̀yọ́. Òun fi ìyẹn kí ló kọ kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, ó fi èèyàn jẹ kí ló tó fi ọmọ Tinubu jẹ tí kinní fi jẹ.
Ààrẹ ọ̀nà náà ló fi jẹ.
Ààrẹ kọ́, ẹ má dà gbogbo ẹ̀rú járe. Olú ọmọ àbí Ọ̀kanlọ́mọ? Ọ̀kanlọ́mọ.
Ọ̀kanlọ́mọ, yeah.
Ọ̀kanlọ́mọ ló lọ fi jẹ. Meanwhile, Ọ̀kanlọ́mọ ti wà tẹ́lẹ̀.
Pẹ̀lú gbogbo ẹ̀ náà. Gbogbo ẹ̀ náà, they were still, there's still controversy ní àárín wọn náà.
Bẹ́ẹ̀ni.
Because wọ́n sì ń fight pé àwọn làwọn ní bíbá ni Yorùbá ti ṣe wá, ọ̀hún ni Yorùbá ti ṣe wá, she understand? So kó má jẹ́ pé ìtẹ́lẹ̀ náà máa dé, tóun náà máa tó bá di pé ọmọ wa múra wọn, wọ́n máa bọ̀ lápá mi, tọ̀hún máa bọ̀ lápá mi. You know, he said something when Baba ṣe 90th birthday, this man, Kesinti, he said he doesn't know that man very well, but he just, bóyá àgbà tó ń dórí oyè lòun mọ. He said it on his gbàtọ́ when they gave him Speech, you understand?
Kíní láti sọ̀rọ̀.
So bóyá torí yẹn náà, I don't know, ọlọ́dà master Gafula yìí ló fi wá mú ọmọ Tinubu ní pé kóun náà wá jẹ
Ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá.
You know all this nǹkan tó ti wà nílẹ̀.
Ṣe rí láàárín àwọn méjèèjì yẹn, Ọlọ́run nìkan ló lè sọ.
Bàbá wa, àwọn bàbá wa, kò sí pé yíbo tó bá ń jà tó, you can never know ẹ̀ ní rí níta, because social media yìí, ó ti jẹ́ kí ó ti expose àwọn èèyàn sí a lot of things. Eléyà wá sórí internet, á máa bú ọba, á máa bú ọba igbá, ọ̀wá máa bú ọba. So oníkálukú wa ní fans. Gbogbo nǹkan tẹ́ pé a lè ṣe láyé àtijọ́ kọ́ máa sọ̀rọ̀ sáwọn ọba anyhow. So people are coming on social media and fans of this and fans of that máa bú. So nǹkan tó kọ́ máa bá a sọ fáwọn ni pé kọ́jọ torí Ọlọ́run, tó bá débẹ̀, kọ́ wá túbẹ̀ ṣe ni. Kò ṣe pé kọ́ wá di wípé àwọn náà wá pọ̀ sẹ́yìn kan tó máa jọ bẹ́yàn kọjá, kò yẹ kó rí bẹ́ẹ̀, because Yorùbá ni gbogbo wọn, àwọn làwa ń wò lójú.
Willis ní wọ́n sí.
Kọjọ kọ́ má jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Nǹkan tèmi ní fún but tó bá ń wáyàwó, èmi wà available o.
Gbogbo àwa arúgbó ta tiẹ̀ wá bọ́ ọmọ ọlọ́mọ yìí, ọlọ́mọ ìka bá yé ẹ̀rọ yìí jẹ́ ẹni tí ò tí ì nílẹ̀ ẹni fẹ́ fòfò bá yé ẹ̀jẹ̀. Gbogbo àwa arúgbó arúgbó ta wá lọ ń ṣòwò kìíní yìí, kò tiẹ̀ dá. Ah, Ọlọ́run tójú ò bá ń tiwa yẹ ká máa bára wa sọ̀rọ̀. Ah, àṣà náà ò dá o. Kind of cute. Willis, I'll disconnect you. Like you said, I didn't really want to do that show today, but I can always. Àyànfẹ́, God bless you. Fún nǹkan tẹ́ sọ yìí. Mo rí picture kan and ó bà mí nínú jẹ́ gan. I don't know. I'm not going to share the picture because I saw this picture and I'm disappointed in that blogger. And mo dẹ̀ fẹ́ pe àkíyèsí ọba wa Aláàfin of Ọ̀yọ́. Mo fẹ́ pe àkíyèsí wọn sí ọ̀rọ̀ yìí because àti ọba wa Ọọ̀ni of Ifẹ̀ náà lórí picture tí mo rí and what's been going on for a long time. Ah, I pray that mi ò prepare fún. Mo rí picture Twins Joe. Twins mother, mo drop yín picture yẹn. Ẹni yẹn ó máa ń kọ article fún Aláàfin of Ọ̀yọ́. Do you understand?
Ó máa ń kọ article fún Aláàfin of Ọ̀yọ́. So definitely the guy is Aláàfin of Ọ̀yọ́'s blogger or people that sọ pé àwọn tó súnmọ́ Aláàfin, wọ́n súnmọ́ wọn. Òun yẹ sọ pé mi ò wà prepared fún lẹ́ni. I saw it. Ó mú fọ́tò wa, ó mú fọ́tò ọba Ọọ̀ni of Ifẹ̀, ó dẹ̀ mú, ó gbé orí wọn kúrò ńbẹ̀, ó blog wọn, gbé orí wọn, ó wá wọ kinní fún wọn bí pátá lásán or something. Ó gbé orí odindi ọba aládé, ó gbé síbẹ̀. Ah, oh God, I'm not prepared for it. It's because you talked about it. I said I was going to talk, but I'm really disappointed in whoever that blogger is. It shows that I respect àwọn ọba aládé wa mọ́. Òun lèmi náà ṣe máa ń bẹ Ọọ̀ni of Ifẹ̀ pé káwọn náà jọ. Mo mọ̀ pé wọ́n wà very humble.
Mo rí picture tẹ́ ẹ sọ, it was so annoying.
Aha! Ah, mi ò rí picture, ó máa dẹ̀ dùn mí o, mi ò prepare ni o. Ah, torí mi mọ̀ pé máa sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́ni, mo lè wá sọ pa ẹ̀ lọ́la. Ó dẹ̀ mú odidi Ọọ̀ni of Ifẹ̀, bóyá ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, for now, enter money, olórí ọba gbogbo aládé Yorùbá is ọba Ọọ̀ni of Ifẹ̀, whether we like it or not, for now and whatsoever. Àwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá yẹn nítorí iṣẹ́ tó ń ṣe ni. Mo ti sọ fún yín tí kékeré ni kí n máa wá kinní yẹn, ó dẹ̀ dùn mí o. Oh gosh, whether you like it or not.
Ah, Nigerian style.
Hello ma, how are you, sis?
Fine. Happy New Year.
Same to you, ma. Oh, ma.
Ṣé rí picture yẹn? Ó máa dùn mí tí àwọn tó jẹ́ spokesperson
Ó ń break, mi ò gbọ́ yín.
Àbáwọn legal team. Ṣé rí picture yẹn? Ó máa dùn mí fáwọn tó jẹ́ bíi legal team fún Ọ̀ọ̀ni. Tó ò bá gbé máa yẹn, ó lọ gbé sínú túbú.
God bless you.
Kò sí nǹkan tó kíní yẹn, ó bà mí nínú jẹ́ gan. A lot of people tó comment lórí kí báwo láàrin fító tó yìí débẹ̀.
Ó pọ̀, ó pọ̀.
Bí gbogbo ayé ṣe ń bínú sí Aláàfin, bí gbogbo ayé ṣe ń bínú sí Aláàfin of Ọ̀yọ́ tó, wọn ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Ẹnu wọn ló fi ń sọ. Ó ti gbogbo àwọn tó wà lórí TikTok and gbogbo àwọn tó dẹ̀ ń bínú sí Aláàfin of Ọ̀yọ́, kò sọ ọmọ Ifẹ̀, mi ò bí ọmọ Ifẹ̀ wà náà. Gbogbo ìdílé Yorùbá ló ń bínú pé kí ló dé tó ń fa wàhálà.
Tó ṣẹ̀ dé.
Lady kan tiẹ̀ máa ń ṣe show fún wọn. Lady yẹn, Èkìtì ló ti wá, kò ṣáà ń ṣe ọmọ Ọ̀fẹ́. Gbogbo àwọn tó ń bínú pátápátá, mi tí rí, mi tiẹ̀ tí rí àwọn ọmọ Ọ̀fẹ́. Gbogbo àwọn èèyàn títí mọ́ jẹ, gbogbo ayé ló sọ pé kí ni gbogbo nonsense nílẹ̀ Yorùbá. Ṣe rí blogger yẹn tó wá jẹ́ well known blogger, nítorí mo rí níbì kan tó ṣe ẹ̀ sí ni, tó ń bá discipline ẹ̀, á dùn mí gan. Ah, ó dùn mí.
Àǹtí, ẹ jọ̀ọ́, tẹ́ bá ní nọ́mbà rẹ, lè bá mi send ẹ, because mi ò rí kíní ìmú ìmọ̀ tí mo ṣe sí.
Kan ni pé ah, kí gbogbo ayé wá rí kíní, gbogbo àwọn tó ń ṣe Yorùbá bíi tiwa kó wá rí nǹkan sọ.
Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní party mi mọ́ bí tí the new kí ló kọ, Olú of Warri, tí kẹ́kọ̀ọ́ fẹ́ kí tó náwó sí.
Ẹ wo bó ṣe fún ní respect.
Wọ́n lé gẹ̀yẹn dànù ni, wọ́n ti dànù ní pé fẹ́ náwó sọ́ba.
Ṣe rí kọ́ máa nawọ́ sọ́ba yẹn?
God.
Ọ̀nà fífẹ́ ló máa correct títí.
Àwọn ní o, àwọn ní o, ó tọrọ ní ká má sọ.
Òun náà kọ́kọ́ nawọ́ kọ́ tó nawọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kù sí lọ́wọ́, òun ló máa kọ́kọ́ nawọ́. Òun ni kó fún rẹ̀ ní respect bẹ́ẹ̀ yẹn. Bó ṣe rí ti blogger yìí, táwọn òfẹ́ bá dákẹ́, tí wọn ò bá gbé sí túbú, á wọ̀ mí lára o, á ṣe jù báyìí lọ. Torí ohun tó ṣe yìí ní ìwú ẹ̀jọ́ tí mo ti dé láyé, nǹkan tó ń tìyàn lójú pátápátá gbà ní.
Odindi ọba aládé.
Ọmọ Yorùbá tó ń sọ Yorùbá lẹ́nu, tẹ́ ẹ bá tẹ́ ẹ tí kinní Yorùbá tì.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbi, tẹ́ bá mọ page yẹn, ẹ jọ̀ọ́, ẹ dárúkọ page yẹn fún mi.
Ṣé rí péèjì yẹn, Ọ̀ní láti lọ gbé àwọn tó dúró fún Ọ̀ní, wọn láti lọ gbé máa yẹn sínú túbú. Tó bá ń support ọba of Ọ̀yọ́, èyí eléyìí wọ̀ sí mi ìwé eléyìí tó tí mo ti dé láyé.
Wàláì, ó wọ́n ti bàjẹ́ bàjẹ́, ó ti pọ̀ jù, kí ló dé?
Lójú ojú tì mí.
Báwo lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọba Benin?
Ojú tètè mi gan ni pé kí lélẹ̀ kò ti dé ọba wa lélẹ̀. Mo wá kù sáwọn tó dúró fún Ọ̀ní lọ́wọ́ o, tó jẹ́ legal team ẹ̀ o, tó bá lè gbé bọ̀bọ̀ yẹn. Ah, èmi ò rí eléyìí, kò gbórí èèyàn sórí nǹkan tó ń ṣe.
Ẹ odindi ọba aládé, ó dẹ̀ wá wọ pátá fún.
Àti bra.
Ah, no, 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 no.
Ó ti di ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀.
Ah, ó kù sí àwọn legal team ní lọ́wọ́ tó ń bá lè lọ gbé kóòtù sínú túbú.
Kẹ́rẹ́ tó bọ́ọ̀ bá gbé gan, tó ọ̀ bá gbé gan, ẹ́ ìṣẹ̀ṣe orí adé á ṣe bálabàla, á ṣe jàtìjàtì.
Má dòjòrí adé.
Ó wá sínú kọ̀kọ̀.
Ìlú tá a wà yìí sí, ilé ayé tá a wà sí, ilé ayé olófin ni. Ẹ má jẹ́ ká dójorí adé kí ó lè fi jẹ́ kẹ́lómi máa ṣèwú nonsense yẹn mọ́. Both ọba of Ọ̀yọ́ àtọba Kò jẹ́ kó anybody ò ní right àti ṣe
Ọọ̀ni. Láti ṣe irú ẹ̀fẹ́ ní ọba, ẹni ọba.
Ẹni ọba, ọba tó jẹ́ ọba inú
Ẹ̀ ń break o.
Tọ́ sọ́yọ̀ mi sọ pé táwọn tó jẹ́ ti tọ̀ ni tọ́ ọ̀bá gbé bàbá kọ́kọ́ lọ jù sínú túbú náà, á dùn mí gan ni. Kí ló dé? Àǹfin náà ti wá pọ̀ tó tó yẹn. Ó dé la kò ṣe kó dé wá ṣe ṣó kó bú màá yẹn gan.
Ó ga o. Ó better.
Àná ojú tì mí gbà tí mo rí ni pé ẹ gbà mí, ṣé gbogbo kinní àwa circulate mọ́ gbogbo ayé? Àwọn náà tá a máa wò pé ohun tó sọ bá wọn tì, àwọn tí yíbò a máa wò pé ohun tó sọ bá wọn dì. Ìtìjú gbogbo ọmọ Yorùbá ní kinní tí bọ̀bọ̀ yẹn ṣe. Tó bá dẹ̀ lè ti bọ̀bọ̀ yẹn mọ́lé kọ́kọ́kọ́ ju kí èyí tó ti sínú, á dùn mí gan ni. Tọ́nà fífẹ́
Ṣé ló ti máa ṣiṣẹ́ lórí ẹ̀? Ṣé rí pé kinní yóò circulate débi páwọn èèyàn máa ṣí ẹ̀? Àwọn
Olórí burúkú èèyàn ló máa ṣí àrùn nǹkan yẹn tí ó bá ipa fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni mo tọ́jú ẹ̀ ni.
Ló post ẹ̀. Ẹni tó ní ló post ẹ̀. Òun ni kíní yẹn ò ṣe lọ viral lọ títí bá àwọn tó rí rí. Torí èmi gan rí, mo wò pé kí lè lè.
Mo némi tí mo rí, ó tì mí lójú, mo ra kóun bẹ́ẹ̀.
Ó dẹ̀ dùn mí o, mo dẹ̀ tọ́jú ẹ̀ o.
Tó bá dákẹ́, ah, ẹ jẹ́ kí ó dàn.
Just wait.
Boss, ẹ máa sọ̀rọ̀. Boss, ẹ fẹ́ sọ̀rọ̀ ni. Hello, boss. I'll drop you. Maybe you don't know that you came up.
Nǹkan tó ti ní mo wò báyìí pé kí ni gbogbo rádaràda, kí ni social media fẹ́ tàn wá tì, kí lè ta lẹni tó gbójúláyà tó wá ṣorú nǹkan bẹ́ẹ̀ yẹn? That's ara nonsense. Kò ṣe ẹ̀bẹ̀, kò bẹ̀rù ṣẹ́ṣẹ́, kò bẹ̀rù orí ara ẹ̀, and you do that. Òun mo ṣe sọ wípé ṣe rí àwọn tọ́nà ń fi ń jọba, torí ẹlòmíì àti ní grudges síyàn tẹ́lẹ̀, akọ̀dé a máa wò pé lágbájá òun ló ń bọ, òun ló ń wárí fún, òun ló ń worship, ló ń ṣe gbogbo ẹ̀. Bí kò kíní ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbé orí fẹ́ tó yẹ kẹ́ gbórí fún. Ẹ gbé ẹni tó pè tó bá sọ pé monarch, tó bá ní first class kìíní, ọní òun ṣẹgbẹ́ bàbá gbogbo wọn nà.
Ah.
Torí pé màá yẹn jẹ́ tó pé wà jovial, kò ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ wàá mú ẹ̀ wá ń fira yín ráre láì ṣó o. That's too bad, that's too bad. Ọlọ́run, ẹni kómi tí ò bá ṣe.
I really want to call that page out, but unfortunately, I don't know the page. Mo really fẹ́ call it out.
Àní ẹni yẹn ti àníṣe, a lot of people kan ló máa rí sẹ́, so wọ́n ti gbé kinní yẹn kúrò ńlẹ̀. If no so, ó sì máa circulate lọ.
Okay, bóyá ó ti gbé kúrò nílẹ̀.
Wọ́n ti rí. Ṣé kò yẹ ìyá mi? If no so, because page tí ò ṣe ní mi, torí èmi náà wò mo pé kí lélẹ̀, kò ń ṣe nǹkan tí èèyàn lè ṣe ẹ̀, because tẹ bá ṣe tó bá pẹ́ tó follow page yẹn, á wò pa kí lélẹ̀. Àwọn ṣe mọ̀ pé àwọn tó ní page yẹn, wọ́n máa trace ẹ̀ tí tó máa fi débi tó ti ṣí ẹ̀.
Ah, Ọlọ́run ọba, Ọlọ́run á fún mi rí ẹni tí ó tó ní page yẹn o.
Kan ló ṣí ẹ̀.
I will get the page and I will come and speak about it. Like we talked about this thing níjọ́ yìí. Ma?
Bínú síbẹ̀ pé kí ni gbogbo eléyìí lẹ́ni tó ṣí ẹ̀yẹn, mi ò mọ ẹni tó ṣe síta, àbẹ́ni tó ṣí ẹ̀yẹn, inú bí ló ṣe ṣe ẹ̀ pé kí ó jẹ́ kó ṣe ewé ilé ìfowópamọ́ ọba aládé lẹ́ni yẹn fi gbé sórí péjì ẹ̀.
Honestly, mo ti sọ ńjọ́ yẹn, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń follow àwọn ọba yìí, tí ẹ̀ ń jókòó, tẹ̀ wà lẹ́yìn wọn, tẹ̀ ló ń sanwó fáwọn blogger kan máa ba kan jẹ́ fún kan, Ọlọ́run bá rí yín o. Ẹ̀ dẹ̀ ṣe fúnra yín, ẹ̀ ń bá ṣẹ̀ṣẹ̀ Nàìjíríà, ìṣẹ̀ṣẹ̀ Yorùbá jẹ́ ni. It's about your culture, it's about your heritage. You're destroying it daily because of ìwà burúkú wa. Kò dáa.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé Ọ̀yọ́ lè má mọ̀ pé insider ló ṣiṣẹ́ yẹn fún wọn ni.
Òun ni mo fọyọ, òun ni mo ń sọ. Instead kẹ mo bẹ ṣe máa bá wọn, tẹ máa dúró gẹ́gẹ́ bí jẹ́ pé ìyìn bàbá àgbàlagbà lẹ máa bá bẹ máa yanjú ọ̀rọ̀ wọn. Àwọn ọmọ kéékèèké, ẹ̀yin ọmọdé tẹ́ pé ẹ̀ mọ̀ nǹkan kan nípa culture, ẹ lọ ń jáde, ẹ lọ ẹ ń bá wọn bú àwọn ọba. It is wrong. Since ọba Ọ̀yọ́ dé, wọn wá with peace, wọ́n dé pẹ̀lú bínú ni. Bí ìgbà kéèyàn dé pẹ̀lú bínú tí bínú lọ dé.
Àtijọ́ ká Ọlọ́run abámijẹ́ ó dáa fún yín. Ẹ ti get message yẹn. Ká ní wọn ò dé pẹ̀lú jà. Ṣé mo pé gbogbo àwọn nǹkan tí yóò bá níbi gbèrígbèrí ìdọ̀tí, wọn ò ní fi ìdọ̀tí rẹ̀yàn la. Òun sọ wípé Ọ̀yọ́ lè má mọ̀ ń pẹ̀ kó jẹ́ pé tàtà àjà tó ń jà, ṣe mọ̀, olúkálùkù á máa fojú sí pé bóyá òun ló rán wọn kó máa ṣeré, kó máa ṣẹlẹ̀. Ó lè jẹ́ insider lọ́dọ̀ òní ni ó ń ṣiṣẹ́ tó ṣe yẹn, because gbà tí ọba ti dé.
Not ọ̀dọ̀ ní ọ̀dọ̀ Adéọlá Kitchen, thank you so much, ma. Ọ̀dọ̀ Aláàfin lẹ fẹ́ sọ.
No, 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 Àǹtí Jọkẹ́, mo lè bá yín bẹ́ẹ̀ tẹ̀, Aláàfin lè máa mọ̀ pẹ́.
Òun náà mò ń sọ pé Aláàfin lè máa mọ̀ pé.
Ló ṣe é. Ṣé blogger Aláàfin tó jẹ́ kó ṣe rẹ̀?
Ó lè má jẹ blogger Aláàfin, ẹ mọye àìmọye fake blogger, but torí pé ìjà tó ti wà ńlẹ̀ tó gbé jáde, bá Jọkẹ́ ṣe sọ, ká ní kò ṣe pé ó gbé jáde ni. Ẹ mọ̀ pé gbogbo tí yóò bá ní gbégbé ìdọ̀tí, wọn ní fìdọ̀tí rẹ́yàn lára, kò yé yín. So òun yìí sọ pé incoming ọba yìí náà kọ́ má tọ́ọ̀bà táwọn Ọ̀ọ̀ni àti Ọ̀yọ́ tí wọn bá bá wọn, táwọn èèyàn bá bá wọn settle kan tó wà láàrin wọn, àwọn èèyàn á máa kó sí wọn lábẹ́ ọ̀dọ̀, ọmọ máa fi wọn ṣe social media oríṣiríṣi. Kí lọ́ọ́ fi Tinubu dá lára tó máa gbó, tó máa ló ń jà, ó ń ṣe gbá.
Àǹtí, ẹ gbàgbé ẹ̀.
Evelyn, do you know the page?
Àwa Ìjẹ̀bú ànígbà kan.
Anybody that knows that page of that blogger that is blogging on me, send that blogger's name to me.
Àwùjalẹ̀ tá a bá yọ, ẹ gbàgbé ẹ̀, àwa Ìjẹ̀bú ò ní fààyè ẹ̀ lẹ̀.
Better, better.
Àwọn Ọ̀yọ́ ló fi àyè ẹ̀ lẹ̀. Mi ìjọ tí mo ti délé ayé mi ìrírí eléyìí kí ọ̀dẹ̀ ìjòyè tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà. Ọ̀dọ̀ Aláàfin
Èmi kò rí ẹ̀mí o. O tún wá mọ̀mọ́, o fi style Ọ̀ní fa ìyàwó, ó fi Rẹ̀mí jẹ kínní, ìwọ náà wá mú ọmọ ẹjọ́.
ẹni tí ò mọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Èmi ò rú eléyìí níjọ́ tó ti ń jẹ oyè ó mọ̀
One minute, please. Ẹ má sọ̀rọ̀.
Kò dẹ̀ ń ṣe jẹ́ o. Àwọn tó wà lọ́yọ̀ọ́, àwọn ló gbèjà yẹn lẹ̀ fún ẹ bá notice ẹ̀. Máa yẹn ò rí lè mọ̀ kankan, àwọn tó wà lọ́yọ̀ọ́ yẹn.
I guess.
Tó àwa ti jẹ.
Bọ̀yá mi, tó bá wọ́n kì í tí kankan tó bá ẹjẹ́ sọ fún yín, ọ ní ẹni tó ṣèkà, ìka ti wà nú ẹ̀ ni o. Tóun náà bá ní nǹkan tó fẹ́ ṣe, báwo ló ṣe máa sọ pé báyìí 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 tí kò jókòó kó fọpọlọ gbé wò? Ẹni tọ́lọ́run fẹ́ lọ ni, ẹni tọ́lọ́run fẹ́ ni. Èèyàn máa tó bá lọ́mọ ń ṣe ọdún, èèyàn máa ń fi tọmọ jẹ ni.
Ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí kó má bẹ ọmọ Ọ̀yọ́ nínú o. Kí lẹ expect lọ́wọ́ ọba tí ò níṣẹ́? Tó bá jọba tó níṣẹ́, tó wà ní tó ní company tó ń wọ̀nù ni, kò ní fàyè gba gbogbo lè. Tá a bá mú Àwùjalẹ̀ tó níṣẹ́, kò ní gbà, kò ní wá jẹ́ kó máa wojú ọba kan fóun nígbà tí iṣẹ́ wà lọ́wọ́ tó mọ̀ pé òun láti develop ilẹ̀ Yorùbá. Jẹ́rí ọba Ọ̀yọ́ yẹn, wọ́n mú wá láti Canada, kò síṣẹ́, kò sí kankan lọ́wọ́ ẹ̀ tó ń ṣe níbẹ̀ ní Nàìjíríà yẹn. So àyè gbà láti máa listen sí rubbish yẹn. Táwa mú Àwùjalẹ̀ tó fẹ́ kó ní company tó rán tó máa wá ráyè láti máa listen. Ìyàtọ̀ ẹni yẹn ní àtọ́ bá gbéṣẹ́ fún ọba Ọ̀yọ́ sí tóun náà ní tó ń ràn, kò ní gbà má ti máa rí pé ìranù tó make sense.
Mummy wa Táìtàì, ẹ kalẹ́ mà.
Báwo ni òjèrè?
Yes, ma.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Ṣe rí ọ̀rọ̀ Ọ̀yọ́ tẹ̀ ń sọ yìí? Tẹ bá rántí má nǹkan báyìí wà ní US, òun ló bẹ̀rẹ̀ kínní yìí. Bóyá is a blogger, ó tóbi báyìí, Bóyá Àmọ̀rúfù ló ó ṣe Àmọ̀rúfù, òun ló bẹ̀rẹ̀, ó dẹ̀dẹ̀ pé òun ló máa wà behind gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí.
Almaroof.
Ọ̀kẹ́ pé ọba Ọ̀yọ́ yẹn ò níṣẹ́ o, Canada ló ti wá, ó níṣẹ́ o, òun kàn fẹ́ yan oró ni.
Ẹ ní Nàìjà, ẹ sọ ohun tó ní Nàìjà fún mi.
Ó fẹ́ yan oró ni.
Kẹ wá sọ àwọn ọba yòókù tá a fẹ́ fi jẹ́ tó yẹ pé Nàìjà
Rárá, mi ló ní nǹkan kan Nàìjà o.
Bẹ́ẹ̀ kò níṣẹ́ Nàìjà náà nígbà tó wà Canada ló níṣẹ́, nígbà tó dé wà Nàìjà tí ò níṣẹ́ ń sìn, tó jẹ́ pọ̀yọ́ ló ń jókòó sí, tó ò ní pé wọ́kà kan ti ṣe nonsense, òun máa lọ bá ẹwẹ́ tó wà lẹ́yìn Ẹwẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ sister, ẹni tó wà lẹ́yìn sister Àjọkẹ́ yìí sí, ṣé a máa fi tó bá jẹ́ Ọlọ́run jẹ́ kó wọlé, torí èmi náà like máa yẹn kó wọlé.
Irú iṣẹ́ wo lẹ fẹ́ kó níbẹ̀?
Ẹ fẹ́ sọ fún mi pé wọ́n eléyìí máa ráyè, eléyìí tó yẹ pé
Àwọn eléyìí kàwé, àwọn eléyìí orí wọn pé, àwọn eléyìí orí wọn pé, wọ́n kàwé dáadáa.
Ìyàtọ̀ ènìyàn ti get kan tí mò ń sọ ni now. Ẹ ti get kan tí mò ń sọ sí. Ọba ẹni tó bá níṣẹ́ lọ́ máa ń wá ojú èké fún lọ́wọ́ ẹ̀ máa ń dilẹ̀. Ẹni tó ní business tiẹ̀ tó fẹ́ kó rẹ́ẹ̀kì kò ní ráyè ẹjọ́ òṣì tó bá síbẹ̀ ní wúwo tó pé ẹ lódìdí ọba ọ̀fọ̀yọ́ kò máa lítì sí ìyá àmọ̀wúfù tó wúlò ní ibi tó wà yẹn.
Ó tó dẹ̀ ní sá.
Mi gbọ́wọ́ ẹ̀ kó já àmọ̀wúfù ló máa sọ ohun tó máa ṣe fún ẹ tó wá bẹ̀ tẹ́ wá gbà.
Ẹrú kankan ni wọn. Ọlọ́run jẹ́ kí ó bá Ìjẹ̀bú-Òde ṣe kọ́ má gbàgbà lóòótọ́.
Ṣé mọ̀ pé Ọ̀ọ̀ni ṣé mọ̀ pé Ọ̀ọ̀ni yẹn níṣẹ́? Ẹ mọ èèyàn tó ń pọ̀ ní lọ́wọ́.
Ẹ jọ Àjọkẹ́, ẹ jọ bá wa bá Ọ̀ọ̀ni yẹn wí o, gbogbo yín, ẹ jọ ẹ bá wa bá Ọ̀ọ̀ni wí Kọ́ máa gbọ́wọ́ káàkiri ṣóṣòṣó yẹn ti
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
A ní bá bàbá wa wí, a máa kàn sọ fún daddy wa ni pé kó jọ mummy mi ní kí n bá bàbá mi wí. Kí wọ́n máa ń bá bàbá ẹ̀ wí ni a kò bá daddy wa sọ̀rọ̀ náà ní gẹ́gẹ́ bí ọmọ.
Bàbá ìwé, ẹ bá bàbá yín sọ̀rọ̀, yẹn ti pọ̀ ju o. Gbogbo àwọn onídìí ńláńlá yẹn kó wà lọ́ọ̀kan, kó máa ju rìkẹ̀rẹ̀ sí wọn kẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ fẹ́ kó yẹ kó ṣe nìyẹn. Gbogbo àwọn pásítọ̀, àwọn olórí.
Màámi, wọn ò ju kẹrẹ sí wọn, màámi, ẹ ní sùúrù. Àwọn ní the young man.
Àní pé àwọn tó ń jùdí kó wà lórí ìtẹ́, kó dẹ̀ máa ju ìrùkẹ̀rẹ̀ pé kẹ́ ẹ pẹ́ ẹ̀yin ọmọ yìí.
Ó yé mi, màámi, àní màámi, ó yé mi
Tọ́lẹ̀ ń jùdí tóun náà tínú ẹ̀ ń dùn ẹ̀mí kó mélòó tó ní ẹ máa jẹ.
Àní màámi, màámi táì ẹ mọ̀kọ́ tó ṣẹlẹ̀. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni Ọ̀ní jókòó. Àwọn onídẹ̀ẹ́dìyàn gidi ni o. Ká ní láyé àwọn bàbá yẹn, wọ́n máa gbẹ́sẹ̀ lé wọn ni o. Tó bá jù wọ́n jù fúnra wọn ni, wọ́n máa gbẹ́sẹ̀ lé wọn. Wọ́n dẹ̀ máa gbé wọn jókòó sáàfin, kọ́ máa ta gúgúrú, kọ́ máa ta obì ńbẹ̀, kọ́ dẹ̀ máa ta ewúro. Kò yé yín? Ọní ọ̀rẹ́ nìkan níṣẹ́ fúnra wọn lọ́wọ́ jùdí o.
Kò ní máa bá wọn ní nǹkan papọ̀.
Ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ ni wọ́n jùdí o.
Àti ẹ̀kọ́ bá wa bá Ọ̀ọ̀ni wí, ọba Warri, young man náà ni, kò fi ra ni kò fi kíní yẹn sílẹ̀. Ẹgbẹ́ tó fẹ́ gbà lọ́wọ́, ẹni tó ní company kan ló fẹ́ gbà lọ́wọ́, tó ní kó wá meet o, tí security tó jẹ́ kó gbà lọ́wọ́.
Wọ́n ti dànù ni.
Òun kò ṣe òun kò náwó yẹn, òun kò náwó kí security tó gbọ́, òun kò ṣe handshake rárá kí security tó gbọ́ owó ẹ̀ dànù.
Kí Ọ̀ọ̀ni wa náà lè gbọ́wọ́
Òun ni.
Ó ní ó ní prestige fúnra rẹ̀ ni. Ọkùnrin yẹn ní prestige. A mọ̀ pé eléyìí ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Òun nìkan kọ́ ló ní press.
Mo kọ́kọ́ láìkẹ́.
Ìyàwó ẹ̀ ńkọ́? Bí ìyàwó ẹ̀ gan ṣe kárí ara ẹ̀, ẹ̀ ti mọ̀ pé ọmọ yẹn ilé ọlá ló dẹ̀ wípé kò sí ipò ọlá lòún wà. Ìyàwó ẹ̀ gan ò jẹ́ kẹrẹ̀.
Wọ́n ti sọ nǹkan tó mìíní fún nìyẹn. Tí ilé ìbọn tí eléyìí kán dẹ̀ máa gbowó kiri, kán dẹ̀ máa ṣe party gbogbo ẹ̀, kí gbogbo wọn máa dẹ̀ ṣe rándanràndan, ìyẹn ti pọ̀ jù. Àtàwọn ìyá alájẹ, àtàwọn ìyá oníṣọ́ọ̀ṣì, gbogbo wọn máa ṣe kẹrẹ, ìyẹn ti pọ̀ jù náà lóòótọ́, mi láìkẹ́.
Ẹ wò, ẹ wò.
Wọ́n ti ń bù wọn.
Wọ́n gbá lady yẹn lọ́wọ́ ni. Òun ni fídíò yẹn ló go viral yìí. Wọ́n gbá lady yẹn lọ́wọ́ ni. Ó fẹ́ ṣèkọ̀ ọba Warri, Olú of Warri.
Ọba Warri.
Wọ́n gbá lọ́wọ́ dànù ni. Ẹ wò, ó gbá lọ́wọ́ dànù ni.
Àwọn ní tradition. Ọlọ́run á jẹ́ kí ọlá àbí kí ọba Ọ̀yọ́
Ẹni tó bá yẹ ẹni sùn tó bá gbà á ta nǹkan, tó bá lọ gbà á nulẹ̀ ńkọ́? Ṣẹ́ṣọ́ pé kò lọ gbà á nulẹ̀, àǹtá Àjọkẹ́?
Ẹ bọ̀ yẹn yàtọ̀. Ẹ̀ tí understand nǹkan tá à ń ṣe aláṣẹ, ẹ má jó pẹ̀lú kínní ọ̀rọ̀ pé èèyàn ń gbàyàn láti inú ilé ìta.
Kó gbà nínú ilé, kó gba tọmọ ọdún kan nínú ilé.
Ẹ tí understand nǹkan tá à ń sọ, ẹ má jẹ́ ká jó pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. It's a very serious matter.
Very serious matter. Kò rẹ̀ ó respect ara ẹ̀ níta.
Ó máa rẹ because ẹni òun gan wọn bí kó lọ náà, but kábíyèsí wa ò ní àwọn wà too open, ó ti wà too free jù. It's too accessible, that's the truth. It's too accessible.
And nǹkan tó ń tẹ̀ sọ nìyẹn, too much familiarity bring indulgence. Ó yẹ kó mọ̀ yẹn. It's getting too much. Àkọ́lọ́run kó mọ̀ ọ́ ṣe, kó tètè ya mọ́wọ́ ẹ̀ sá kínní tó ti pọ̀ jù. Wọ́n gbà ẹ́ lọ́wọ́.
Àwọn náà Àwọn pa wọn náà ti ń gbọ́, àtàwọn blogger wọn, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kan ya gbọ́ o, kán tètè ya gbọ́ ọdún
Ọlọ́run daddy mi, kábíyèsí Ọ̀ọ̀ni, mo máa bá yín jà o. I love you too much, but ẹ má máa nọwọ́ ìjọ ọwọ́ yín máa ti kí ló dé, kí ló dé? Ọwọ́ yín má lè ẹ máa sáré nọwọ́, ẹ má nọwọ́ mọ́ o.
Ọ̀rẹ́ mi, bàbá mélòó lọ̀rẹ́ mi ni? Daddy mi àwùjọ, daddy mi Àyìndé wá sí ó wá yá o.
Ọmọ ọmọ gbogbo ayé ni. Ọmọ Ọmọ gbogbo ayé ni Àjọkẹ́ mi.
Ẹ jọ. No.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dédé dédé.
No.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 30, ah, tẹ bá lọ sọ̀rọ̀ 30 mi jòjò, ọ̀rẹ́ mi, tó bá há yín mú, ọmọ àwòkó torí pé ìjà àgbàlagbà lọ ṣe létí.
Ọmọ dédé dédé
Àǹtí Àjọkẹ́, dúná, ṣé ìyàwó daddy yín ti lọ finally ni? Ó máa kàn ń ṣe oge gan lórí social media. Ṣé ó ti lọ finally ni?
Àìwò gbàwọn ni ò ní lò.
Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ gbà yín. Ah.
Ó set aside bọ́rọ̀ bàbá.
Ẹ̀wọ̀n ṣé daddy mi ní kinní yẹn ṣe Ta ló wá ń fún wọn kinní yẹn jẹ?
Ó set aside.
Ṣọ́rọ̀ yẹn ló ń bá yín sọ sí àbíkẹ́ sọ̀rọ̀ gidi. Ọlọ́run, nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe, mo ń wá pèjẹ o. Ọlọ́run, gbogbo aṣẹ sọ̀rọ̀ yìí, pèjẹ ni mò ń wá.
Náà sì wà, mi ò rí, mo ń wá pé bóyá màá rí, bóyá màá ló rán wọn jáde.
Òun bó ṣe sọ fún yín pé tó bá jẹ́ pé ẹni yẹn ayé ẹ kí gbàǹgbà tó ṣe ràn ni, ó máa go for àwọn èèyàn yìí tá a rí gan by mistake everybody gan rí.
Mi ò rí ná.
If not so, ká nìkan tó lè crop ni tọ́lọ́ mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe ẹ̀, tó bẹ̀rẹ̀ sí máa ṣe ẹ̀, ó kẹ́ ní ṣé wọn kì í ṣe ẹ̀ ti bàbá wa báàtì ni olórí oko bàbà tó máa ṣe ẹ̀, tó máa jẹ́ kó wọgbó bọ́ ìyẹn. Bóyá gbàtẹ́ni yẹn ṣí ẹ̀ tó ló delete pé kí ni òun lọ sọ pé comment ẹ̀ rí pé ah, kí ni gbogbo eléyìí? Ẹni yẹn ṣe, ó dẹ̀ delete kọ́kọ́, ó ní pé kọ́ má lọ mú lórí page ẹ̀, kọ́ má sọ pé òun ló ṣe nǹkan yẹn, pé even àtọ̀ kó má jẹ nǹkan kí ló ṣe ẹ̀ fún ẹ ti understand. So òun ló jẹ́ pé kí ni yóò ṣe lọ bá ra.
Òun ni ṣáàjọkẹ́ ilẹ̀ yìí máa lè máa ṣe ẹ̀.
Òun rèé, mo ti rí Ọ̀yọ́ Empire Diary, Ọ̀yọ́ Empire Diary. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ bá mi cut bí by cosmo lè then. Ọ̀yọ́ Empire Diary. Ah, ẹ jẹ́ n wo bí a mo lè record ẹ̀, mo ń bọ̀. Oh no, I don't think I can. Mo ṣe rí page yẹn ni. Ọ̀yọ́ Empire Diary, ẹ jẹ́ kí n wá orúkọ wọn gangan. Ọ̀yọ́ Empire Diary, èèyàn kan ló ṣe ẹ̀. Ẹni yẹn náà ó ní "Shame on Ọ̀yọ́ Empire Diary."
Ah, ah, mi ti rí, èmi náà ti rí.
4 days ago.
Mi ti rí o. Ah, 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 mi ti rí o. Oh my goodness. Ah, ah.
Ọ̀yọ́ Empire Diary. You shared a picture of Ọọ̀ni of Ife.
Bí ẹjọ́ ṣó sì wà lórí ẹ̀ ni.
Ó yìí wà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Ó yìí wà ń bẹ̀.
Wọ́n fi sọ pé wọ́n láti lọ wáìn tó wà lọ́dẹ̀ kọ́ gbé nìyẹn.
Okay.
4 days ago.
Ọ̀yọ́ Empire Diary, I don't know who you are. Whoever you are, orí adé ló ṣe báyìí. Bójú ọmọdé ló jẹ́, bójú àgbà ló jẹ́. Mo fẹ́ lo opportunity láti bẹ̀ ẹ́. Please remove this video, this picture. Ó tiẹ̀ wo ti Ọlọ́run ọba tó dá ẹ. I don't want to know anything that's going on between Aláàfin of Ọ̀yọ́ àti ọba wa Ọọ̀ni of Ifẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni ẹ́, ṣé lè dáa? Ṣé nǹkan tó ṣe fún ọba ilẹ̀ Yorùbá ìṣó dáa? Ó gbé orí ọba aládé, ó gbé sí, ó wá wọ pant and bra fún. It is bad. Ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ á máa wo ọjọ́ àti sùn wà.
Gbogbo àwọn èèyàn ṣe bá wí gan níbẹ̀ yẹn náà.
Ẹ jẹ́ á wo ọjọ́ àti sùn wà. Lady kan was just speaking to ọ̀gá ẹ̀, mi ìmọ̀ bóyá ẹ rí fídíò yẹn. Ó ń bọ́ ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ó ń appreciate àwọn ibi iṣẹ́ wọ́n bóyá end of the year or something, and she was speaking, she slumped and died just like that. A Muslim woman tó borí ni, kò yẹ pé bóyá ó ń jó lọ́wọ́.
Yeah, I saw it. I saw it
Mo rí, yeah, I saw it too.
Èèyàn ní Allwell Adémọ́lá tó yẹ pé ó kọrin tó bá ìpẹ́ a Ọlọ́run ò ní jẹ́ kí yí àyè rẹ́yìn òun, òun ló máa rẹ́yìn. Ìjọ yẹn gangan ló bọ́jọ́ lọ. Kò sẹ́ni tó mọ̀ ọ̀gbà àti àkókò tá a máa lọ. Ẹ má jẹ́ ká ti torí owó kẹ máa ba yí ara yín jẹ́, kẹ máa bọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́. I don't know Ọọ̀ni of Ifẹ̀, and I've always spoken about bá ṣe máa ń ṣe àwọn ọba wa kò dáa. Kí ní ìdún mi to bone marrow bí ìgbà tẹ́ pé kí n rí àwọn tó mọ Ọọ̀ni gangan, because I don't know him. Whoever is in charge of this blog, I beg you, remove it. Wo ọjọ́ ọ̀la àwọn ọmọ tó bá bí sáyé, tó bá tí ì ní láyé. Wo àtúbọ̀tán ẹ. Nǹkan tó ṣe yóò dáa. Ẹ máa ń sọ̀rọ̀, ẹ máa ń ṣe àlùfàǹṣá, ẹ máa sọ́sọ́ba. Ó wọ́n ń wò wọ́n. Wọ́n ní tẹ́ bá lọ sọ fún kábíyèsí pọ́n sọ̀rọ̀ ìgbà ní ẹ̀bùn, ẹ fi wọ́n lẹ̀ jàre, wọ́n ní fọ́ọ̀n ni wọ́n, àwọn náà ṣáà jẹun. This is a man tó kó ọmọdé mọ́ra, tó kó àgbàlagbà mọ́ra. Since that man became the king, mi ò rò pé ó tàyàn kan lábùkù rí. Kò sí, mi ò rẹ́ni tó ń sọ̀rọ̀ kábíyèsí yẹn bá dìrì. Ó wá mú odidi ọba aládé, ó gbé adé sí lórí. Kódà o, ọba Ọ̀yọ́, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀dọ̀ yín ló ti wá o. Bàbá mi kábíyèsí, ẹ pẹ́ láyé. Ọmọdé lọ́lọ́run fi jẹ lẹ́ fi joyè, ẹ fi erìgì ẹ fi jòbì. Ẹ jọ, ẹ stop gbogbo kìíní tẹ̀ ń ṣe yìí. If you feel you have anybody that's close to you tó ń ṣe rádaràda, tó ń ṣòṣì yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Eléyìí wrong. Ọba Olú of Warri lọmọ kan fẹ́ gbà lọ́wọ́. Ok, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Ọbaṣẹ́kì tó lọ, tó jẹ́ pé renowned writer, tó lọ sílùú wọn, tó já sí hòhò nítorí pé ó pe ọba àtọpa
Edo Otokpahe instead of Ọba Otokpahe. Àwọn tó mọ though, èèyàn máa ní that is barbaric, èèyàn máa ṣe, but because of the way wọ́n ṣe mú culture wọn, but àwa máa mú culture tiwa ilẹ̀ Yorùbá àti sọ́ di rádaràda, àti sọ́ di rọ́dọ̀rọ̀dọ́. Ọmọdé á sọ̀rọ̀ burúkú sọ́ba, ọba àgbàlagbà á sọ̀rọ̀ burúkú sọ́ba. Ẹ̀yin ọba gan, ẹ jẹ́ kó ẹ̀ fún wa lọ́rọ̀ sọ. This is not nice. It is bad. Ẹ mú ẹ jẹ́ kó rò pé àti ẹ̀wà ní culture mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn alálẹ̀ náà kí ló ń wò báyìí? This is wrong. Tí èyí bá ṣe báyìí fún ọba yín, ẹ rò pé àwọn ará àwọn àjòjì wọ́n lè tọ́ba yín ṣe ni? Ẹ lè rí ọba Haúsá kó ṣe yamayama báyìí? Ọba Ìgbò wo lẹ rí kó ṣe yamayama báyìí? Ẹ dẹ̀ pera yín ní ẹ pé blog yín ní Ọ̀yọ́ Empire Diary. You are a shame.
Shame to Ọ̀yọ́.
Ọlọ́run Àjọkẹ́ ṣàlàfíà ni.
Shame to that blog and that blogger and whoever is sponsoring that blog. I'm a Yoruba woman. I don't know Ooni of Ife, but it is wrong.